Násùrù kìtàbì ni wọ́n wúra wọ báyìí, àwọn tó lọ ń bùn lójú, àwọn tí ó sì ní ojú bá wọn ní ṣòro ìfira màmí látẹ́gùn bá fẹ́ bá mi, wọ́n ti mọ̀ túnmẹ̀, wọ́n wá kọ́ ọ̀yàn nínú ẹ̀rùn nǹkan báyìí ní ó ṣẹlẹ̀, nínú òjò nǹkan báyìí ní ó ṣẹlẹ̀. Géèbù ni wọ́n ń sọ ńlẹ̀ rí bẹ́ẹ̀, bọ́bá sì wọ́ lọ́wọ́ lè má rí bẹ́ẹ̀. Ẹni tí ó wádìí nǹkan ni kọ́ mọ̀ pé ó lè rí bẹ́ẹ̀, ó lè má rí bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ fọwọ́sọ̀yà o. Ìfọ́sọ̀yà ni ó mọ ọpọlọ Ọlọ́run lò sí ní bọ́m̀bẹ̀, ó tún kó bá ẹlòmíì. Èyí òun ni látara báyìí ọ̀kankan bí tá a dé ń bẹ̀, òun ni wípé àwọn gèbíyàtù apínsí mẹ́ta: almadi tó jẹ́ past, alhadir tó jẹ́ present, wal mustaqbal tó jẹ́ future. Tá padà máa mustaqbal yìí sáà léwà bá léwà láwa mùsùlùmí.